Mi. Bàbá mi mọ́ o ṣé o. Mẹ̀bí ìwọ kúkú lágbára mi. Ìwọ kúkú láláfẹ̀yìntì mi. Ìwọ ni mo gbójúlé. Ògbógo fọ́ọ̀lẹ̀ mi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Mo wá dúpẹ́ nítorí ògbógo fọ́ọ̀lẹ̀ mi. Èmi alápáke, kí ni mo lè dá ṣe láláìsí ọ lẹ́yìn mi, láláìsí ọ nínú ayé mi, láláìsí ọ nínú ìdáwọlé mi? Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀yin kúkú lágbára mi. Ṣáà mọ́ tọ́jú mi lọ, ṣáà mọ́ ṣàgbára mi lójoojúmọ́. Ọlọ́run yanu ẹ ṣé, bàbá àgbàlagbà ẹ ṣé. Ẹ̀yin lẹ ń gbógo fọ́lẹ̀ wa, ẹ̀yin lẹ ń gbógo fọ́lẹ̀ tèmi lójoojúmọ́. Kí ni mo lè dá ṣe? Mélòó lọgbọ́n orí mi? Mélòó ni tálẹ́ǹtì tí mo ní? Ṣùgbọ́n ń ṣe lẹ̀ ń ṣà ń ṣe kí ni? Ẹ ṣà ń bá mi ṣe. Gbogbo ibi tí qualification mi ò wọ̀, ẹ̀yin náà lẹ ń mú mi wọbẹ̀, ẹ̀yin lẹ ń gbé mi débẹ̀, ẹ̀yin lẹ ń ṣíwájú, ẹ̀yin la ṣíwájú ogun, ẹ̀yin la kẹ́yìn ogun ayé tèmi. Nítorí ẹ ni mo ti ń kígbe pé ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ó gbógo fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́ni kankan, ó sì padà tún gbógo fọ́lẹ̀ mi. Ẹ orí nìyẹn fún gbogbo wa tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní. Nítorí ẹ̀mí mímọ́, Ọlọ́run ìyanu, òun nìkan náà ló lè gbógo fún wa. Òun nìkan náà ló lè ṣàtọ́nà wa ní gbogbo ibi tí a bá ń lọ pátápátá. Kí má fi yín náà, kí má fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, àwọn tájọ sọ̀rọ̀ léni àwọn ọ̀dọ́mọdé, gbajúgbajà ni wọ́n. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú wọn. Wọ́n tiẹ̀ mọ́ ń kí àwọn eléyìí ní oríkì kan. Wọ́n pè wíníwíní lójú orogún, ìjìgbà lẹ̀kẹ̀ báyìí. Lójú ìyá ẹ̀ wọ́n ní wọlé alákìísà, ó sọ alákìísà, ó sọ dòní gba aṣọ. Ẹni kí n dá lé ń bẹ̀, ẹ jẹ́ n dá lé ń bẹ̀. Ẹ o, ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa tí a máa fi ṣíra wa létí. Ó ní mo pe àkórí ẹ̀ ní jẹ́ òbí tó ní etí ìgbọ́. Jẹ́ òbí tó ń tẹ́tí sí ọmọ. Òbí tó ní etí tó fi ń gbọ́ràn tí àwọn ọmọ ẹ̀ bá ń sọ̀rọ̀. Kò dìgbà tí àwọn ọmọ wa bá lanu sọ̀rọ̀ ká tó jẹ́ òbí tó máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Tí ọmọ mi bá dé bóyá láti ilé ìwé tó bá fajúro, tó o bá jẹ́ òbí tó ní etí ìgbọ́, wà á ti tètè mọ ohun tó ń ṣe ọmọ òun. Ó sì wá tẹ̀nú láti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa òbí ààrẹ apàṣẹ wàhálà jẹ́. Bó o bá ti pàṣẹ báyìí, kábẹ́ ó sì gé ni. Bá a bá jẹ́ òbí ààrẹ apàṣẹ wàá, a ní lè sún mọ́ àwọn ọmọ yìí. A ní lè ní etí tí ń gbọ́ gbogbo àròyé tí ń dùn wọ́n lọ́kàn. Wọ́n ó mọ̀ sá fún ọ ni. Ẹ jẹ́ ká jẹ́ òbí tó ní etí láti fi gbọ́ràn. Tí àwọn ọmọ ẹ bá délé ní, tí wọ́n bá ní, "À, mummy, màámi o, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nínú ilé ìwé wa o, báyìí kàsà, báyìí kàwòdì." Tó ò bá gbọ́, wo, má worry, a máa sọ later. Bó bá dọ̀la, tí nǹkan míì bá tún ṣẹlẹ̀, kò ní wá sọ fún ọ. Kò ní kọ̀ kó lọ sọ fún àwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n máa ṣì í lọ́nà, tàbí bọ̀dá ẹ̀gbẹ́ ilé kan, àbí àǹtí ẹ̀gbẹ́ ilé kan. Ẹ jẹ́ ká jẹ́ òbí tó ní etí ìgbọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ wa. Ká yé ṣe apàṣẹ wàá, a pé kí ẹ má bá ọmọ wí lọ́nà tó tọ́. Ṣùgbọ́n káwa náà ká máa fi ara balẹ̀ láti tẹ́tí sí gbogbo ohun tó bá ń dùn wọ́n lọ́kàn. Ọmọ.
Ọmọ mi ó nífẹ̀ẹ́ sí láti máa sọ̀rọ̀, láti máa kàròyìn. Ṣùgbọ́n bàbá mi yóò pé doctor ni mo fẹ́ kó ṣe and nothing else. Final nu. Ah, ẹ mọ̀ jẹ́ ó jẹ́ final o. Ẹ jẹ́ ká fún àwọn ọmọ yìí láyè láti pọ̀ ohun tó ń gbé wọn nú síta. Nítorí bá méjì kọ́, nítorí ọjọ́ iwájú wọn, nítorí káwa náà má bàa wá fi ìka àbámọ̀ bọnu tó bá yá. Orí ètò ìjíròrò òwúrọ̀ òun lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Tí wọ́n gbogbo atótónu tí mo mú ẹnu lénìí náà ni pé ẹ jẹ́ ká ní ẹ̀ẹ̀ka jẹ́ òbí tó ní etí ìgbọ́ sí gbogbo ẹ̀dùn ọkàn àwọn ọmọ wa pátápátá. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. Ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Ṣé wọ́n rí àwọn ọ̀dọ́mọdé alákínkanjú tí mo sọ pé mo fẹ́ rè fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó? Wọ́n ti wá wà pẹ̀lú mi báyìí nínú ilé agodo àtijọ́ wà ń bí. Mo ti gbága fún wọn, wọ́n ti fẹ̀yìntì. Ẹ̀yin àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́ o.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá jù. Ẹ rí ojú àwọn àlejò mi bí ṣe ń dán. Ojú wọn fine, ó ṣe rekete. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma. Ẹ ṣé ma.
Ẹ ti rí ojú àwọn àlejò tèmi lénìí, wọ́n dàbí èjìrẹ́. Ẹ rí pé nígbà dé lẹ́ẹ̀kan, mo ti kì wọ́n délédélé. Bóyá kì í sì tún kì wọ́n báyìí pé, Wòyíra, èjìrẹ́, ọmọ ẹ̀dùn agbórí igi rétérété, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní wíníwíní lójú orogún, èjìgbàlẹ̀kẹ̀ lójú ìyá ẹ̀. Wọ́n ní ó wọlé alákìísà, ó sọ́dọ̀ nígbà aṣọ. Wọ́n tún sọ̀rọ̀ síwájú, wọ́n ní ọ̀kan ní bá bí, èjì ló wọlé tọ̀ mí, ẹ̀dùn jọ bí. Orí yín ò tí wù. Okay now. Ẹ o, ó dáa. Wọ́n ní kí n má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti apá bí, bá mi sọ orúkọ ẹ fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Ẹkúndayọ̀ Táyé tí gbogbo ayé mọ̀ sí Glorious Twins.
Orúkọ tí tèmi ni Ẹkúndayọ̀ Kẹ́hìndé tí gbogbo ènìyàn mọ̀ sí Glorious Twins.
Ah, ṣe rí pé mi ìjayọ̀ pa. Nígbà mo ti kọ́kọ́ kí wọ́n síwájú, ẹ̀rù tiẹ̀ tí ń bà mí pé nígbà ń gbọ́ orúkọ tèmi pé kó má lọ jẹ́ pé kì í ṣe twins ni àwọn ọmọ wọn, pé ṣé wàá kó gbogbo kíkì tí mo ti kì í, ṣé wàá kó jẹ ni. Ẹ káàbọ̀ sí Kaftan Television Yorùbá ni a máa ń pè bí. Ẹ já ṣe báyìí, Ẹkúndayọ̀ Táíwò, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o tún ní orúkọ míì tẹ́ tún máa ń jẹ́ yàtọ̀ sí Táíwò?
Mo ń jẹ́ Mercy, mo ń jẹ́ Deborah, mo dẹ̀ tún jẹ́ Olúwafúnmilọ́lá.
Olúwafúnmilọ́lá. Ẹ̀yin ńkọ́ ọjà?
Mo ń jẹ́ Anna, mo ń jẹ́ Glory, mo dẹ̀ tún jẹ́ Olúwafúnmiláyọ̀.
Ah, Olúwafúnmiláyọ̀, Olúwafúnmilọ́lá, Olúwafúnmiláyọ̀. Kíláàsì wo lẹ̀yin wà?
SS1.
Ẹ́?
SS1.
S.
SS1.
Ah, bẹ́ẹ̀ ti rí dáńkù yìí. Ẹ̀yin ńkọ́?
SS1.
Ah, ah, SS1. Ah, tí bá ṣe pé ẹ ti wà lórí ìjókòó ń pè kẹ́ dìde kí n kọ́kọ́ wo ibi ẹ̀gà dé náà.
Yeah.
Kíláàsì ẹ wà ní SS1.
Bẹ́ẹ̀ni.
Ṣé science class lẹ wà àbí commercial àbí art?
Art.
Art la wà.
Art lẹ wà.
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀ lọ́dọ̀ ẹ Kẹ́hìndé. Kí ló dé tẹ fi wà ní art?
Torí wípé iṣẹ́ orin tí à ń ṣe yìí, Ọlọ́run ti fi hàn wá pé bẹ́ẹ̀ náà ni ká ṣe máa lọ. So ìdí nìyẹn, nínú art yẹn dẹ̀ ni music, nínú art yẹn ni music wà. So ìdí nìyẹn tí mo ṣe wá tán art yẹn lọ pé okay, nǹkan tó wù mí lọ́kàn ni láti jẹ́ olórin ìlú mọ̀ọ́ká tí gbogbo ayé máa mọ̀. Ìdí nìyẹn tí mo ṣe wá lọ sí art láti jẹ́ olórin.
Okay, Nítorí pé ẹ̀yin fẹ́ràn iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe wò pé art náà dẹ̀ ní ìlànà orin. Tẹ bá dé ilé ìwé gíga, ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́? Jẹ́ n bèèrè yẹn lọ́wọ́ Kenny. Kí ni ẹ fẹ́ lọ study ní higher institution?
Music.
Music náà ni.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé torí ta ló, bí kí n kọ́kọ́ béèrè pé ṣé torí Taiwo like láti máa kọrin ni ìwọ náà ṣe join orin?
Rárá.
Àbí báwo ni?
Rárá, ẹ̀bùn tí Ọlọ́run fún wa ni. So ìkejì mi like láti máa kọrin, èmi náà dẹ̀ like ẹ̀. Nǹkan tí ìkejì mi bá nífẹ̀ẹ́ sí náà ni èmi náà nífẹ̀ẹ́ sí.
Ó yá, jẹ́ n ṣe báyìí. Tẹ́tí ń kọrin ti tó ọdún mélòó, Taiwo?
A ti ń kọrin láti bí 9 years old, ṣùgbọ́n nígbà tí a ṣì wà ní bí ọmọ 5 years, àwọn òbí wa wọ́n rí pé, ah, àwọn ọmọ yìí máa ń kọrin. Ìgbà tí a wá dé 9 tá ń lọ sí 10 ni a ṣe wá bẹ̀rẹ̀ orin professionally, tá bẹ̀rẹ̀ sí máa kọrin tí àwọn èèyàn tí wá mọ̀ wá gẹ́gẹ́ bí Glorious Twins.
Ọmọ ọdún mélòó ni yín báyìí?
Àti a fẹ́ lọ sí 13, yeah.
Fẹ́ lọ sí 13. Eléyìí tó túmọ̀ sí pé ẹ ti ń kọrin láti bí ọdún 4 sẹ́yìn, àbí? Bí ní láti bí 9,
A ti fẹ́ bọ́ sí 10. Tí fẹ́ bọ́ sí 10 la ṣe bẹ̀rẹ̀ sí ní máa
9 sí 10. Ẹ tẹ̀ tí fẹ́ lọ pé 13 sí, ká ṣà sọ pé láti bí ọdún 4 sẹ́yìn lẹ mú iṣẹ́ orin lọ́kùnkúndùn. Kenny, Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin?
Má.
Sọ díẹ̀ fún wa ńbẹ̀. Ìwọ náà wá gbé láti ibi tó bá sọ dé.
Bí a ṣe bẹ̀rẹ̀ sí ní máa kọrin. Nígbà tí èmi àti kejì mi tí a wà ní ọmọ ìgbà tá a wà ní kékeré. So a fẹ́ràn láti máa kọrin gan, màmá mi a lè máa ṣiṣẹ́, ká máa ṣe house chores wa, ká máa kọrin. So àwọn mummy mi ṣe, ah, ọmọ yìí like kó máa kọrin, but ìgbà yẹn kejì mi ò tí mọ̀ bó ṣe máa harmonize.
Harmonize tó ṣe máa part.
So Ó máa ń, soprano nìkan ló máa ń kọ. So a ṣáà jọ máa ń kọrin yẹn ṣá. Àwọn máa, ọmọ yìí lóhùn, àwọn ará ilé wa náà máa ní pé àwọn ọmọ yìí lóhùn, àwọn ọmọ yìí lóhùn. So mummy máa rò pé bí a bá ti dé bóyá bí 10 or 9 káwọn ṣe máa ṣe fídíò fún wa.
Bẹ́ẹ̀ni, bí ọ̀rọ̀ orin yẹn ṣe jẹ́ nìyẹn. Torí àwọn ará àdúgbò tá bá ń kọjá kò sí ni, kódà àwọn èèyàn gan ti fẹ́ sọ wá lẹ́nu pé kò sí ní tá bá ń lọ báyìí, a máa kọrin. Tá bá wà ní school, a máa kọrin. Kò sí nǹkan tá fẹ́ ṣe tí a ní kọrin. Kódà tí mo bá ń wẹ̀, mo máa ń kọrin. So àti ìgbà yẹn ni bàtà wá dé bí ọmọ ọdún tá fẹ́ lọ sí ọmọ ọdún 10 ni àwọn òbí wa wá rò pé àsìkò ti tó. Ìgbà yẹn mo ti mọ ìyàtọ̀ alto sí tenor sí soprano tàbí treble. So àti ìgbà yẹn la wá bẹ̀rẹ̀ sí ní máa kọrin.
Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin dáadáa. Ṣé àwọn kan wá wà tí bóyá mummy gba tíṣà fún yín kó máa kọ́ yín bọ́n ṣe ń kọrin, àbí ẹ̀bùn yẹn kàn wá náà ni?
Ẹ̀bùn tí Ọlọ́run fún wa láti òde ọ̀run ni, ṣùgbọ́n àwọn òbí wa wọ́n tún kọ́ wa sí, àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún wa, àwọn olólùfẹ́ wa tí wọ́n ṣiṣẹ́ fún wa, tí mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe láìsí àwọn. In fact, mo dúpẹ́ àwọn gangan náà àti àwọn òbí wa náà ni wọ́n ń tọ́ wa sọ́nà pé okay, orin báyìí, báyìí lẹ ṣe máa gbé gbà, orin báyìí, báyìí lẹ ṣe máa gbé gbà.
Jẹ́ ń ṣe báyìí ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ, torí a máa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ohùn yín kẹ́ ẹ tí ẹ kọrin fún wa láti ìgbà tí ẹ ti dé.
Okay.
Orin wo lẹ fẹ́ kọ?
Orin tí gbogbo ayé fi mọ̀ wá náà ni, ìyẹn ni Láíláí Kò Gbọdọ̀ Ṣẹlẹ̀.
Ó yá, ẹ jẹ́ ká gbé yẹn lẹ̀.
Láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀ lọ́dún tí a wà yìí, láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀. Kógo dé tán kẹ́mí mi wá pín. Láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú ṣáájú ògo.
Kábíyèsí.
Ọ̀pọ̀ ló ń kú tógo wọn bá dé tán.
Bàbá aláàánú.
Má mà jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run mi. Láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀ lọ́dún tí a wà yìí, láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀. Arúgbó ọjọ́, láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀. Kógo dé tán kẹ́mí mi wá pín. Láíláí kò gbọdọ̀ ṣẹlẹ̀.
Orin Láíláí Kò Gbọdọ̀ Ṣẹlẹ̀ yìí. Báwo, ta ni ó compose ẹ̀ nínú ẹ̀yin méjèèjì?
Mi ò lè sọ wípé èmi ni mo compose ẹ̀. Mi ò dẹ̀ lè sọ pé ìkejì mi ló compose ẹ̀. So, A jọ ranra wa lọ́wọ́ ni.
Yes.
Ṣùgbọ́n mo wá discover pé ìgbà tá à ń kọ orin yẹn, àwọn ọ̀rọ̀ kan tí ò ṣe dáadáa ni àwọn òbí wa tún wá help wa. Àti wípé orin yẹn ó jẹ́ orin tó jẹ́ pé ìdí tí ó ṣe jẹ́ pé orin àdúrà yẹn la mú lókùnkúndùn ni pé mọ̀ pé church CAC la kọ́kọ́ lọ tẹ́lẹ̀. So orin àdúrà yẹn, èmi àti Kẹ́hìndé wá wò pé, ah, orin díẹ̀ ó da. Ìdí ni a wá lọ bá àwọn òbí wa. Àwọn òbí wa náà tún wá, mo ṣe fẹ́ sọ, tún support wa.
Àwọn tó bá yín adjust ẹ̀ dáadáa. Ó dáa. Ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí, ẹ ṣáà rí àwọn ọmọ mi, tí a ti jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Wọ́n ń sọ bí iṣẹ́ orin bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwa òbí ló jẹ́ wípé a ní àwọn ọmọ tí wọ́n ní talent kan tàbí méjì bí àwọn àlejò tèmi tèní, ṣùgbọ́n a gbà wọ́n láàyè, a ní etí ìgbọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a fi ṣíra wa létí nígbà tá a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lénìí, a ní etí tí ń gbọ́rọ̀, tí ń gbọ́ ẹ̀dùn ọkàn àwọn ọmọ wa. Ẹ dákun, gbogbo bí tí ọ̀rọ̀ yìí bá ti ta bá wa, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Ẹ̀yin àlejò mi, a sì wà lórí ètò ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká wò nílé? Bóyá kí n bẹ̀rẹ̀ lọ́dọ̀ Taiwo fún wa ní orin kan ká lọ wò nílé. Ó lè má jẹ́ orin yín, bó bá sì jẹ́ orin yín náà ni, ṣẹ ní fídíò, ṣẹ ti ní fídíò, kò tíì sí.
Kò tíì sí.
Yóò ṣe é ṣe láṣẹ Ọlọ́run ọba. Ó yá, ẹ sọ orin kan tẹ nífẹ̀ẹ́ sí, ẹ fẹ́ ká lọ wò ká fi fẹsẹ̀ rajó.
Ah, orin tí mo nífẹ̀ẹ́ sí, orin yẹn, mummy wa Tọ́pẹ́ Àlàbí ni wọ́n kọ.
Kí ni àkórí ẹ̀?
Wọ́n ní, "You are worthy." Mo nífẹ̀ẹ́ orin yẹn púpọ̀, ìdí nìyẹn tó jẹ́ kí n nífẹ̀ẹ́ wọn sórin yẹn, ó máa wù mí.
Ká lọ wò ó. Ó dáa, ọ̀kan nínú àwọn èjìrẹ́ tí mo gbà lálejò lóòrè ní, wọ́n ní ká lọ wo You Are Worthy láti wò Tọ́pẹ́ Àlàbí ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, wọ́n sì máa tẹ̀síwájú ibi tí wọ́n bá iṣẹ́ orin dé, gbogbo àwọn nǹkan tó ti dojúkọ, gbogbo ẹ̀ náà la ṣe máa gbọ́. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ yọ èmi àti àwọn wíníwíní lójú orogún tá a jọ wà lórí ètò náà lájọ wà. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ̀yin àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, tẹ̀ ṣe bára yín nídìí à ń kọrin, à ń kọrin. Jẹ́ n kọ́kọ́ béèrè báyìí, ṣé ẹ ti ṣe album?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni ma.
Ìgbà wo ló jáde?
Ó jáde nínú ọdún yìí. Òun ni Tógo Bá Dé, a dẹ̀ ti launch ẹ̀ ní May.
Ní May 2nd.
A kọ́kọ́ launch ẹ̀ ní April fún àwọn tó wà ní òkè òkun.
Òkè òkun.
A dẹ̀ tún wá launch tí wá ń bí báyìí ní May 2nd. So ó ti jáde, Tógo Bá Dé ni àkọlé ẹ̀.
Tógo Bá Dé. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n.
Ma.
Mo ti ẹ̀ rí pé ọmọ Kẹ́hìndé ni ẹ́ lóòótọ́. Album yìí, track mélòó ló wà nínú ẹ̀?
Six.
Mẹ́fà.
Mẹ́fà. Sọ àwọn àkòrí tó wà nínú ẹ̀ fún mi.
Fún mi lágbára. Glorious Praise. Ọ̀yẹ́là. Tógo Bá Dé. And
Believe.
Wọ́n ní ẹ ràn wá lọ́wọ́.
Believe, yes. Believe.
Wọ́n ní ẹ ràn wá lọ́wọ́. Believe. Ó jẹ́ track mẹ́fà tó wà nínú album yín tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ní gbogbo ìgbà tí ẹ fi ń ṣe album yìí, ta ló máa ń kọ orin kalẹ̀ nínú ẹ̀yin méjèèjì?
Well, a máa ń kọrin kalẹ̀, ṣùgbọ́n orin album yẹn ó jẹ́ orin tó jẹ́ pé èmi àti kejì mi la compose ẹ̀, ṣùgbọ́n mi ò sọ pé èmi àti kejì mi la compose torí àwọn òbí wa wọ́n ràn wá lọ́wọ́ pẹ̀lú orin yẹn.
Ta ni máa ń sábà compose gangan nínú ẹ̀yin méjèèjì?
Ní Màsíkẹ́rẹ́.
Ta ni? Kẹ́hìndé.
Ah, ọ̀gá ẹ̀ ni mo jẹ́ náà. Ah, ó dẹ̀ wojú mi. Ọ̀gá ẹ̀ ni mo jẹ́ náà, ọ̀gá náà mọ̀, àbí? Ok, mi ò kí ń ṣe ọ̀gá ẹ̀, the same thing ni wá.
Torí wọ́n jọ bí wa lọ́jọ́ kan náà. Ok, mummy wa lè jẹ́.
N tí mo fẹ́ mọ̀, òun náà ni ìbéèrè èmi lèmi béèrè ìbéèrè. Wípé ta ni máa ń kọ́kọ́ tètè kọrin, bóyá composition nínú ẹ̀ méjèèjì, ẹnìkan náà ṣáà ló máa bá bẹ̀rẹ̀ sí ń sọ pé, "Ah, ok, orin kan mo ti wá, ó yá, mo ti ń kọ ọ́ lẹ̀." Ìbéèrè tí mo béèrè nìyẹn. Àwọn ọ̀gá sì ti sọ fún wa pé àwọn ni Ọlọ́run fi iṣẹ́ composition rán.
Rárá o, kò ń ṣe pé àti pé èmi torí pé mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo bá rí bí nísìnyí mo lè gbọ́ kí èèyàn sọ pé ìyanu wá ká ìyanu. Mo ti lè kó ṣe pé bóyá èmi mo mọ orin kọ bẹ́ẹ̀ yẹn náà.
Ọlọ́run ti fi rán yín náà nù, àǹtí mi.
So àwa méjèèjì ni mi lè sọ pé bóyá, but a máa jọ ń ṣe kíni.
Ẹ mọ̀ dà pọ̀. Ìbéèrè tí mo béèrè lẹ̀ ń dáhùn. Ó lè dàbí eré kó dàbí àwàdà. Ó ṣe é ṣe kó jẹ́ pé ìwọ máa lè sáré tètè compose orin tàbí láti lè ṣa ọ̀rọ̀ jọ. Kó ń wá jẹ́ ẹni tó jẹ́ pé máa wò pé okay, jẹ́ àgbègbà bí, jẹ́ àgbègbà ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èèyàn kan ló máa kọ́kọ́ ní inspiration. Irú eléyìí tó sọ yẹn nísìnyí gbà, o lè ṣàdédé gbọ́rọ̀ kankan sọ pé ìyanu.
Bí nǹkan.
Wà wá wò pé okay, kí la ṣe wá lè fi, kí la tó wá fẹ́ fi ìyanu ṣe báyìí torí Ọlọ́run. Ẹ̀hẹn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti dáhùn ìbéèrè mi. Tẹ́ ẹ bá wá dé studio, ta ni máa ń kọ́kọ́, okay, ẹnìkan á kọ treble, ẹnìkan á kọ part. Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì náà lè máa ń kọ. Ta ni máa ń gbé solo nínú ẹ̀yin méjèèjì?
Solo.
Solo, which is vocal.
Vocal ẹ̀.
Vocal yẹn, àwọn méjèèjì náà pé tóun bá ti sọ ọ̀rọ̀, so èmi náà máa harmonize, ṣùgbọ́n chorus ìgbà míì ó lè jẹ́ èmi àti Kẹ́hìndé, ìgbà míì ó lè jẹ́
Àwọn méjèèjì máa ń ṣe. Máa harmonize.
Àwọn elégbè yín.
àwọn òbí wa.
Àwọn elégbè yín. Ẹ̀yin jẹ́ ń ṣe báyìí. Kẹ́hìndé.
Má.
Tẹ́ bá kọrin kalẹ̀, tẹ́ fẹ́ lọ studio tàbí ẹ ní wọ́n ń pè yín pé kẹ́ wá lọ kọrin níbí kan, ṣé àwọn òbí yín ò kí ń sọ pé bóyá ó ti pọ̀ jù àbí nǹkan kan, kẹ́ kọ́kọ́ gbájúmọ̀ ìwé yín kẹ́ ká dé ibì kan ná?
Iṣẹ́ orin wa kò kí ń dí iṣẹ́ ìwé wa lọ́wọ́. Ìgbà míì bóyá tá bá ní test or anything tó bá pè wá jáde, mummy ò kí ń jẹ́ kí orin yẹn dí bóyá test tá fẹ́ ṣe lọ́wọ́. So máa ní bóyá kẹ́ni yẹn o kó fún wa ní àyè pé ká kọ́kọ́ lọ ṣe test wa, wípé bóyá a ní lọ síbi táwọn lọ yẹn pé ká lọ ṣe test wa. Ìgbà míì tá bá dẹ̀ ṣe test, bóyá tá bá ní school la máa ń jáde. But tá bá ní school, bóyá tá bá fẹ́ ṣe test or iṣẹ́ tá fẹ́ ṣe ní school wa very important. Mummy ò kí ń jẹ́ ká jáde.
Ẹ ní jáde. Ọmọ Táyé wò. Nínú class, ẹ jẹ́ a padà lọ sí ibi ẹ̀kọ́ yín díẹ̀. Subject wo ni ìwọ fẹ́ràn jù?
Subject tí mo fẹ́ràn jù, òun náà ni Yorùbá.
Ah! Ṣé àwò kí ló dé?
Torí wípé, ah,
Mo rí pé Yorùbá ń dùn lẹ́nu ẹ̀, ó dùn. Mọ̀rànyìn mọ̀rànyìn. Ó yá, mò ń gbọ́.
Torí pé ó ní iṣẹ́ kan tí olùkọ́ wa kọ́ wa nígbà tí mo ṣì wà ní JSS 3. Iṣẹ́ yẹn mo nífẹ̀ẹ́ gan. So àti ìgbà yẹn ni Yorùbá ti wá jẹ́, àti pé bó ṣe máa ń sọ àwọn ìjìnlẹ̀ Yorùbá, ó máa ń, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ.
Máa ń dùn mọ́ ẹ.
Ẹ̀hẹ́. So mo nífẹ̀ẹ́ Yorùbá.
Mo nífẹ̀ẹ́ Yorùbá. Ẹ̀yin ńkọ́?
Mo nífẹ̀ẹ́ civic education.
Civic. Kí ló dé?
Mo fẹ́ become lawyer torí àwọn something law wà nínú civic education. So mo dẹ̀ máa ń gain ní àwọn nǹkan law yẹn nínú civic education. That is why I love
Ẹ ti dà pọ̀ o.
Activities.
Ma?
Ẹ ti dà pọ̀ o. Nígbà ẹ dé, mo ní kí lẹ fẹ́ lọ kà ní yunifásítì, ẹ ní music. Ó yá, pẹ̀lú àlàyé, ó yá.
Ẹ ṣé ma.
Mò ń gbọ́.
Mo like lawyer, but mummy mi sọ wípé tí a bá ṣe lawyer àti tí a dẹ̀ fẹ́ ṣe music, ó lè fẹ́ máa distract ara wọn. So ó wá ní pé bóyá kí kúkú lọ fún music yẹn torí pé òun gangan ẹ̀bùn tí Ọlọ́run fún mi nìyẹn.
Mo tako mummy yín báyìí, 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 báyìí lórí ètò ìjíròrò òwúrọ̀. Mo tako wọ́n. Ẹ́n? Ṣé ó ti yé yín báun? Tó ṣe nífẹ̀ẹ́ sí láti lọ ṣe lawyer yẹn. Hmm? Mo ní kó lọ gbájúmọ́.
Okay.
A wá jẹ́ double advantage fún ẹ. Sórí ẹ̀bùn tí Ọlọ́run ti fún ẹ, ó ti fún ẹ, kò sí ní tó máa gbà lọ́wọ́ ẹ. Ṣé o wá rí tí o bá wá di lawyer, Tó bá tún wá gbé microphone tó ń kọrin, àwọn máa gbá, "Ah, lawyer lọmọ tó ń kọrin yẹn o." Ṣo rí pé ó ti di double advantage bẹ́ẹ̀ yẹn? Mo ti tako. Ó yá, ẹ̀yin, ẹ̀yin ńkọ́? Kí lẹ̀yin fẹ́ kà nílé ìwé gíga? Mo fẹ́ tún ìbéèrè yẹn béèrè.
Iṣẹ́ orin tẹ̀ ló ń wù yín.
Mo ti mọ̀ pé ẹ̀yin lẹ fẹ́ràn music. Ẹ̀yin ni. Ẹ̀yin lẹ fẹ́ràn music, music lẹ̀yin fẹ́ lọ kà ní yunifásítì, àbí? Wàláì, ẹ mọ́ lọ. Kò sẹ́ni bá yín dù. Ṣó ti yé yín bá wọn. Ó ga jù lórí ètò léni, lórí ètò léni. Ó dá mi lójú pé ẹ ń gbádùn àwọn Glorious Twins tá jíjọ wà lórí ètò. Bẹ́ẹ̀ dẹ̀ ré, à ń kọ́ ẹ̀kọ́ lára wọn torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lèmi pàápàá ni mò ń kọ́ tá ṣe jọ jókòó yìí. A tún fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. A fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i ká tún lọ fi ẹsẹ̀ rajó. Ọmọ Kẹ́hìndé, ó ti kàn yín báyìí. Orin wo ni ìwọ fẹ́ ká rè wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Orin mummy wa Ṣọlá Allyson.
Èwo nínú wọn?
Ṣé kò ṣe Èjì Òwúrọ̀ ẹ̀?
Yes.
Èjì Òwúrọ̀.
Mo ti mọ̀, mo ṣe mọ̀ pé orin tó like náà ni. Èjì Òwúrọ̀.
Ó yá, ìfẹ́ bí èjì òwúrọ̀. Ẹ fohùn yín kọ fún mi náà ká tó lọ wò nílé. Ó yá.
Ìfẹ́ bí èjì òwúrọ̀, látàgbàrá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní, tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ̀tàn.
Ẹ yẹ já lọ wò tó kù lé. Ẹ̀yin tèmi nílé, àwọn àlejò mi ní ká lọ wo Ìfẹ́ bí èjì òwúrọ̀ láti ọwọ́ àǹtí mi Ṣọlá Allyson. Ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ó, èmi àti àwọn Glorious Twins náà la jọ wà lórí ètò lénìí. Wọ́n sì sọ gbogbo ribiribi tí wọ́n ń ṣe fún wa. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ẹ kú kalẹ̀, ẹ̀yin àlejò mi.
Yes, ma.
Ẹ ǹlẹ́, láti ìgbà tí ẹ ti dé, èmi ṣà ń lọ yín fún ni. Mo ṣà ń lọ yín fún ni. Ó yá, mo ṣe yín ní àlejò. Ẹ gbé nǹkan kẹ́ fi clear ọ̀nà fún yín. Ó yá.
Ẹ ṣé ma.
Ah, ó yá, ẹ gbé, ẹ gbé, ẹ gbé. Ẹ má tijú.
Ẹ ṣé.
Kárí láé, ọmọlá, jai, jai, jai. Ah, ah. Bí n bá tiẹ̀ ní ẹ mú, ẹ tí ẹ fẹ́ mú rárá ni. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọmọ́táíwò.
Ma?
Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé, bóyá bí àdojúkọ nídìí iṣẹ́ orin? Wò sọ díẹ̀ fún wa kí Kẹ́hìndé náà máa ronú sí àwọn èyí tó máa sọ.
Ní ìdí iṣẹ́ orin wa, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ kí ó ṣe é ṣe fún wa torí pé nígbà tí a fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ album wa, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé tí bá ní kí n máa sọ, ilẹ̀ á ṣú, ilẹ̀ á tún mọ́.
Ilẹ̀ á kún, Ẹ sọ díẹ̀ fún wa ńbẹ̀.
Torí ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe orin yẹn, ọ̀tá gbógun torí orin yẹn ìgbà tá a ṣe, ó bàjẹ́, a tún tún ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ kó jáde láyọ̀ àti àlàáfíà. Tó jẹ́ pé àwọn nǹkan tá a mọ̀ pé, ẹ mọ̀ pé kí nǹkan kó fẹ́ dàbí gbèsè síyàn lọ́rùn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sí ogun gbèsè nínú ayé wa. Ó dẹ̀ fi ọkàn àwọn òbí wa balẹ̀ lórí iṣẹ́ àṣeyọrí tá a ṣe.
Ṣé ìwọ náà rántí àwọn àdojúkọ díẹ̀díẹ̀ tẹ dojúkọ yàtọ̀ sí eléyìí tí Táíwò sọ yìí?
A ti dojú kọ nǹkan púpọ̀. Nígbà tí a bẹ̀rẹ̀ orin, tí a ti ń kọrin lọ. So, níjọ́ tí à ń jáde, ah my God, my God, my God. Òjò pa wá débi pé. So, a ní àìtí ní car, but a sì ń wojú Ọlọ́run fún mọ́tò.
Ṣé nígbà yẹn?
Àti títí di ìsìn.
Títí di ìsìn, k'Ọlọ́run pèsè mọ́tò fún wa torí òjò pa. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó ń pa mí lẹ́rìn àti ọjọ́ tó máa ń bí mi nínú. Torí,
Níbo lẹ ń lọ?
Èmi ò tí ì rántí, mo ṣá mọ̀ pé à ń jáde ní ọjọ́ yẹn.
Ẹ fẹ́ lọ kọrin.
Sórí òjò pa wá mọ́ mọ́tò.
Nígbà tí a dé tẹ́ ti fẹ́ kọrin, ẹ̀yin tójò ti pa, báwo lẹ ṣe tún wá kọrin?
Mo mọ̀ pé tí a bá ń jáde, a lè mú aṣọ kan dání, mo mọ̀ pé ó lè jẹ́ so. Ṣùgbọ́n a ṣá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àṣeyọrí ṣà wà níbẹ̀. So ojú Ọlọ́run là ń wò, k'Ọlọ́run kó yọ̀ǹda mọ́tò fún wa.
Ó dáa, Ọlọ́run á yọ̀ǹda fún yín. Bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀.
Àmín Jésù.
Bí àwọn àdojúkọ ṣe wà, náà ni àwọn nǹkan tó ti máa múnú yín dùn ti máa wà. Jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mọ́kàndé ní àsìkò yìí. Kí ni àwọn nǹkan tó ti múnú yín dùn níṣe tẹ bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ó pọ̀ gan.
Sọ díẹ̀ fún wa ńbẹ̀.
Nígbà tí, lákọ̀ọ̀kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mummy wa Make Me Elegant. Torí àwọn ló jẹ́ kí èmi àti kejì mi mọ àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Mummy.
Mummy wa Make Me Elegant
Elegant Foundation, yeah.
Make Me Elegant Foundation.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Àwọn èjìrẹ́ wọ́n gbé yín débi. Ẹ wá sọ tẹ́ ẹ rí nínú wọn fún wa. Ó yá, ẹ mọ̀ sọ̀rọ̀ yín ṣó.
Ìgbà tí wọ́n kọ́kọ́ discover wípé èmi àti kejì mi ní talent, so wá pe mummy mi pé àwọn fẹ́ mú wa débi kan, wọ́n kọ́kọ́ mú wa lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Inú wa dùn gan pé, ah, ibi tí mi ti dé rí. Inú èmi àti kejì mi dùn, inú àwọn òbí wa gan dùn. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti mú wa lọ sí ọ̀dọ̀ Ìyálájé. So Ìyálájé yẹn gangan ló wá fún wa ní scholarship.
Wow. Ó ga o. So scholarship lẹ fi ń kàwé báyìí, ẹ̀yin méjèèjì. Ìyálájé of Lagos, àbí?
Títí Odùduwà àti Àpápá.
Ìyálájé of Odùduwà. Ìyálájé, ẹ ṣé o. Ọwọ́ yín ò mọ̀ ro òkè o. Àwọn ọmọ yín wà lórí ètò ìjíròrò òwúrọ̀ o, lórí Kaftan Television Yorùbá. Ṣé ìwọ náà sọ díẹ̀ fún wa lára àwọn nǹkan tó ti múnú yín dùn?
Lára nǹkan tó ti múnú wa dùn, alákọ̀ọ́kọ́, mo máa kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ àwọn òbí wa gidigidi gan. Torí àwọn nǹkan tí a lérò ni wọ́n ṣe fún wa. Òbí wa dúró tì wá, tó jẹ́ pé àwọn òbí mi ni wọ́n á sọ pé ó ti sú wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi, èmi àti kejì mi dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ tún fẹ́ mẹ́nu bà ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ife, Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, kábíyèsí.
Kábíyèsí o.
Nígbà tí a kọ́kọ́ dé ọ̀dọ̀ wọn, kò sígbà tí a bá dé ọ̀dọ̀ wọn, àwọn èèyàn máa ń pè wá pé ọmọ kábíyèsí, ọmọ daddy, ọmọ bàbá wa. So wọ́n múnú wa dùn. Tí a bá dé bí àwọn èèyàn máa ṣe wá lá. Nígbà tí a kọ́kọ́ lọ, ah, ó yà èmi àti Kẹ́hìndé lẹ́nu pé, ah, ọ̀dọ̀ bàbá wa lọ́hùn lọ́hùn ni a fẹ́ lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí kò sígbà tí a bá lọ bẹ̀, wọ́n máa ń múnú wa dùn. Wọ́n dẹ̀, wọ́n kì í máa rí wa bẹ́ẹ̀ ni, bí ẹni yẹpẹrẹ àbí tí wọ́n bá rí wọn, wọ́n máa pọ́n wa lé, wọ́n á ṣe dáadáa sí wa tó mú dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun, ikú bàbá yèyé. Àwọn bàbá mi àgbà, kábíyèsí àgbà ńlá, ẹ ṣé àdúpẹ́. Àwọn ọmọ yín wọ́n wà níbí, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín. Bí ẹ ṣe ń tẹ́wọ́ gbà wọ́n, tí ẹ ṣe ń tẹ́wọ́ gbà wọ́n lójoojúmọ́. Ọmọ Kẹ́hìndé, kí ni àwọn nǹkan tí ẹ wá ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí iṣẹ́ orin, nídìí iṣẹ́ orin? Ṣé ó ní àwọn nǹkan tí ẹ ń ṣiṣẹ́ lé lórí, bóyá ẹ fẹ́ release single, àbí ẹ fẹ́ ṣe concert o, àbí ẹ fẹ́ ṣe nǹkan kan?
Bẹ́ẹ̀ni, a ti ń ṣiṣẹ́ lórí.
Èwo?
Iṣẹ́ tí à ń ṣe lórí ni a fẹ́ ya fídíò Orin wa Tógo Bá Dé.
orin wa.
Ẹlẹ́ẹ̀kejì, a dẹ̀ fẹ́ jẹ́ kí Tógo Bá Dé yẹn rìn dáadáa. Àwọn olólùfẹ́ wa, à ń fi àsìkò yìí bẹ̀ yín pé kí ẹ lọ sórí Boomplay, Audiomack, kí ẹ lọ search fún Glorious Twins Official 2. Album wa wà ńbẹ̀, Tógo Bá Dé When Glory Comes. Ó ti jáde yẹn, audio ẹ̀. Kí wọ́n bá wa lọ gbọ́, kẹ́ dẹ̀ bá wa ra CD ẹ̀, CD ẹ̀ ti wà available.
Àbẹ́ẹ̀rẹ̀ ọmọ ológo báyìí.
Tí
ṣe ìpolówó ọjà tí ò sanwó fún. Ó dẹ̀ bá wọn. Wọ́n ní gbogbo tí ó bá gbénú kinní kan náà ni ó ń sọ jáde síta. Ó dà, gbogbo àwọn olólùfẹ́ yín wọ́n ti gbọ́. Wọ́n á lọ bá yín download ẹ̀, wọ́n á bá yín ra CD, wọ́n á bá yín ṣe gbogbo ohun tí ẹ bá fẹ́ pátápátá. Ọmọ Táíwò, Bá mi gba àwọn akẹgbẹ́ yín tó wà nílé ní ìmọ̀ràn kékeré kan nípa ẹ̀bùn wọn.
Ma. Ìmọ̀ràn tí mo máa gba àwọn akẹgbẹ́ wa ni wípé lálákọ̀ọ́kọ́, tí wọ́n bá ní ẹ̀bùn, kí wọ́n má fi bò.
Ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá ní ẹ̀bùn yẹn, kí wọ́n má fi ṣe ìgbéraga. Ẹlẹ́ẹ̀kẹta, tí wọ́n bá ní ẹ̀bùn, kí wọ́n má rò pé, "Ah, mo ṣáà ti ní ẹ̀bùn, kí n ṣe àwọn òbí mi ló tún fẹ́ máa darí mi ni." Kí wọ́n má ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà. Torí wọ́n máa rí àwọn ìdojúkọ àbí báwo la ṣe máa ń pè é. Torí àwọn èèyàn máa ní, àwọn ẹlòmíì, wọ́n lè ní wọ́n ṣe ìgbéraga. Ẹlòmíì, wọ́n lè ní pé akọ wọn pọ̀ kíni kan, ṣùgbọ́n kí wọ́n má ro gbogbo ìyẹn. Torí nǹkan tí àwọn olórin tàbí àwọn tí wọ́n bá ṣàlẹ̀bùn ṣá, nǹkan tí àwọn míì máa ń face nìyẹn.
Wọ́n máa ń ṣe.
Wọ́n lè ní wọ́n ní ìgbéraga, ṣùgbọ́n ẹ má fi wọ́n, tẹ́ bá ní ìgbéraga, ẹ má fi wọ́n. Àwọn olólùfẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín, ẹ má sọ pé, "Ah, mo ti di èèyàn, mi ò lè bá wọn ṣeré mọ́ àbí kíni kan." Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ bí àwọn òbí wa náà kí wọ́n túbọ̀ máa ràn wá lọ́wọ́, kí wọ́n túbọ̀ máa ràn yín lọ́wọ́ sókè.
Ẹ̀yin náà lẹ ń bẹ̀ wọ́n Bẹ́ẹ̀ wọ́n ti ń gbọ́, ẹ bẹ̀ wọ́n dáadáa. Wọ́n ti gbọ́. Ọmọ Kẹ́hìndé, ìwọ náà bá mi gba àwọn akẹgbẹ́ yín tó wà nílé.
Àmọ̀ràn tí mo fẹ́ gba àwọn akẹgbẹ́ wa ni wípé tí wọ́n bá ti lóhùn, kí wọ́n má jẹ́ kó disturb studies wọn, kí wọ́n máa face studies wọn gidi gan. Ẹlẹ́ẹ̀kejì, bí kejì mi ṣe sọ, tí wọ́n bá ti ní ohùn, kí wọ́n má fi ṣe ìgbéraga sí ọ̀rẹ́ wọn, or kí wọ́n ní èmi ti lóhùn, èmi lè bẹ́ ṣeré mọ́. Ẹlẹ́ẹ̀kẹta,
Àwa ti di celeb.
Ẹlẹ́ẹ̀kẹta, tí wọ́n bá ti ní ohùn, kí wọ́n jẹ́ kí àwọn òbí wọn mọ̀, so that àwọn òbí wọn náà wọ́n lè Wọ́n lè ràn wọ́n lọ́wọ́.
Wọ́n lè ràn wọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Kí
Torí mọ̀ pé àwọn ẹlòmíì tí wọ́n bá ní ohùn báyìí, wọ́n ò ní jẹ́ káwọn òbí wọn mọ̀. Ohùn tí tó yẹ kí tó ní, tó lè fi yin Ọlọ́run, wọ́n lè gbégbá lọ sí hip hop, kí wọ́n máa lọ kọ àwọn orin ayé tí àwọn èèyàn ń kọ nísìnyí. So tẹ́ bá mọ̀, àwọn òbí wọn náà tó bá tún jẹ́ ẹni tó gbàgbọ́ nínú Kristi, ohùn tó fi níyẹn, á fi tọ̀ ọ̀dọ̀ Ọlọ́run tó yẹ pé á fi tọ̀ ọ̀nà Ọlọ́run.
Máa fi sọ̀rọ̀ Ọlọ́run.
Orin kìíní náà máa fi.
Ẹ ṣeun fún gbogbo àmọ̀ràn tí ẹ ti gbà wá. Wọ́n sì ti sọ̀rọ̀, ilẹ̀ sì ti kún. Ó sì dá mi lójú pé ẹ̀yin gan-an ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú nínú ọ̀rọ̀ tí àwọn ọmọ mi tí wọ́n sì ti ń sọ lórí ètò léni. Kó tó di pé a máa dágbére, iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe yìí, ṣé tẹ bá wà nínú ilé ìwé, ṣé àwọn ọ̀rẹ́ yín wọn kì í fi sọ̀rọ̀ sí yín?
Ah, àwọn ẹlòmíì máa fi sọ̀rọ̀ sí wa.
Àwọn ẹlòmíì máa fi sọ̀rọ̀ sí wa, àwọn ẹlòmíì dẹ̀ ní inú wọn dẹ̀ ń dùn bí a ṣe ń kọrin.
Àwọn ọ̀rẹ́ akẹgbẹ́ yín wọn ò ní sọ pé orin ní kẹ́yìn lọ máa kọ́ ńbẹ̀? Nǹkan kan kan.
Àwọn ẹlòmíì máa ń sọ, ṣùgbọ́n àwọn ẹlòmíì tí jẹ́ pé tí mo rí pé inú wọn dùn sí nǹkan tá à ń ṣe, àwọn ni mo máa ń bá rìn. Àwọn tí bá dẹ̀ ti rí pé nǹkan tá à ń ṣe ń bí wọn nú, màá rọra bẹ̀ wọ́n.
Ń bí wọn nú.
Tó bá dẹ̀ ní pé àwọn ò lè bá mi ṣe, kò sí wàhálà, ṣùgbọ́n èmi á máa bẹ̀ yín, màá máa kí yín.
Àwọn pé ọlá ń bí wọn nú ni orúkọ tí àwọn eléyìí ó mọ̀ jẹ́.
Àwọn tí inú wọn dẹ̀ ń dùn sí wa.
Ẹ jọ máa ṣe. Ṣé àjọṣepọ̀ wà wà láàárín irú ẹ̀yin tẹ̀ jọ ń ṣiṣẹ́ báyìí àti àwọn bóyá ọ̀dọ́mọdé kéékèèké táwọn náà ń kọrin tàbí tí wọ́n ń ṣe nǹkan kan? Ṣé ẹ ní àjọṣepọ̀ pẹ̀lú irú àwọn èèyàn bẹ́ẹ̀ àti àwọn àgbàlagbà náà?
Bẹ́ẹ̀ ni, àwọn àti ìpàdé àwọn àgbàlagbà, àwọn olórin tí wọ́n jẹ́ olórin ẹ̀mí àti ìpàdé wọn, ṣùgbọ́n àti ìjọ ṣe orin papọ̀ níbi studio.
Ẹ tí ìjọ collabo papọ̀.
Àwọn ọmọ tó dẹ̀ jẹ́ akẹgbẹ́ wa ta ti rí, àwọn náà ní school, tá bá fẹ́ ṣe nǹkan kan ní school wa tó bá jẹ́ bí orin. So a máa ṣe papọ̀, a jọ
Àwa ló máa
Ẹ máa collabo papọ̀, ẹ máa jọ ṣe.
a máa ṣe gbogbo, a máa ṣe papọ̀.
Ẹ máa jọ ṣe. Gbogbo àwọn ibi tí wọ́n máa ń pè yín lọ káàkiri, ẹ wá kọrin bí, ẹ wá kọrin lọ́hùn. Báwo ni wọ́n ṣe máa ń mọ̀ ẹ́ wípé àwọn kan tó ti wà ó tí wọ́n jẹ́ Glorious Twins o?
Bọ́n ṣe máa ń mọ̀ wá, number one, ẹlòmíì ó lè jẹ́ pé fídíò orin wa tó bá rí, ó lè wà moved pẹ̀lú orin tá bá kọ. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé tí wọ́n bá rí àwọn videos orin wa tá ti ṣe, àwọn skits, wọ́n dẹ̀ lè rí phone number wa, ní contact wa lórí internet. So wọ́n máa di tàbí àwọn tó bá súnmọ́ wa, tàbí àwọn tí wọ́n bá súnmọ́ wa lè béèrè pé, "Ah, mummy o, ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ káwọn ọmọ yín wá," bí nǹkan kan.
Wọ́n dẹ̀ tún pè.
So.
Kọrin o. Ó dà bẹ́ẹ̀. Ọmọ Kẹ́hìndé, ṣé tẹ bá lọ kọrin ní àwọn ibi tí ẹ ti máa ń kọrin yẹn, ṣé wọ́n máa ń ṣe àyẹ́sí yín? Ṣé wọ́n máa ń receive yín dáadáa? Wọ́n dẹ̀ máa tún ṣe àwọn ọwọ́ kúdúrú náà lẹ́yìn ìsìn.
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni mà. Tá bá ti dé ibi tí à ń lọ, wọ́n máa yẹ́ wa sí, wọ́n máa fi wá sórí high table. So inú èmi àti kejì mi náà dẹ̀ máa ń dùn gan. Àtàwọn òbí wa náà wọ́n máa fi wá sí orí high table. So wọ́n máa ń ṣe wá dáadáa.
Wọ́n máa ń tọ́jú yín dáadáa. Ṣé ẹ ti lọ kọrin dé òkè òkun àbí ẹ ṣì ń gbìyànjú láti?
Dé òkè òkun.
A ṣì ń gbìyànjú.
Ẹ ń gbìyànjú. Ọlọ́run á sì mú yín débẹ̀.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run. Gbogbo ibi tí ẹ lérò tí ẹ fẹ́ dé ní dáadáa, gbogbo bẹ̀ lẹ máa dé, lẹ tún máa kọjá bẹ̀.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Elédùmarè wá ní bá mi fi ikú tó yáwọ́ jí yín gbé sá lọ.
Àmín Jésù.
Àtàwọn òbí yín tí wọ́n ń tọ́jú yín, wọ́n ò ní rógun ẹkún, ogun gbàmígbàmí lórí yín. Ẹ̀yin náà, ẹ wá di òkè ńlá, tí ò ní ṣe é ṣí nídìí fún ọ̀tá tàbí fún ẹlẹ́gàn kankan lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá ṣèlérí kan fún mi pé nígbà tí ẹ bá di òkè ńlá gẹ́gẹ́ bí àmọ̀ràn yín, ẹ má ṣe do what I say o, do what I do ni. Ẹ̀yin náà ẹ wá, ẹ ní jẹ́ ẹni tí ó ní ìgbéraga lọ́kàn. Ẹ máa fi sí gbogbo ọkàn yín ní gbogbo ibi tí ẹ bá ti ń lọ wípé ẹ máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́. Ó ga jù lórí ètò lẹ́ni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí òun náà lọ́bẹ̀ oge. Ṣùgbọ́n kí ó tó di pé ẹ máa lọ, ẹ bá mi sọ Facebook yín níbi tí àwọn ará ilé, tí wọ́n ti lè bá yín pàdé. Bí àti ẹ̀rẹ́ nìkan tó ń wò yín sìn tó fẹ́ pè yín pé àwọn ọmọ èjìrẹ́ yìí wọ́n láwọn ní mọ́tò, jẹ́ n ra mọ́tò fún wọn o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá sọ Facebook yín fún.
Ní orí Facebook, tí ẹ bá fẹ́ mọ àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn, àwọn tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn, òun ni TM Dove Classic Band lórí Facebook.
TM
Dove Classic Band. Lórí Instagram, Glorious Twins Official 2. Lórí TikTok náà, Glorious Twins Official 2. Bẹ́ẹ̀ni.
Two báyìí àbí two báyìí?
Two báyìí.
Two báyìí. Gbogbo ẹni tó bá ní ọ̀rọ̀ gidi láti bá yín sọ, wọ́n á tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín lórí Facebook, lórí Instagram, lórí YouTube yín, Glorious Twins àbí?
Lórí YouTube náà, Glorious Twins Official 2.
Official 2. Ẹ máa ronú sí orin kan tí ẹ máa fi dágbére fún wa lórí ètò lénìí. Kí ni kókó ṣókí òun náà ni ọbẹ̀ oge mo ti sọ lẹ́ẹ̀kan. Ẹ ti gbádùn àwọn ọmọ mi, dọ́ba àwọn Glorious Twins tá a jíjọ jíròrò lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Ó sì dá mi lójú pé eré ẹyọ kan tàbí méjì náà mú nínú gbogbo àtótónu tí wọ́n ti ń ṣe látàtàárọ̀. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣeọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́. Ọmọ ẹyọ kan bíi 1 million, kí ló ń ṣẹlẹ̀? Another Àṣàkẹ́ ẹ̀ is a counter, kí ló ń ṣẹlẹ̀? Tẹ́ bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ ò tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, gbogbo ẹ̀ la máa rí. Tí ẹ̀ náà bá dàbí àwọn Glorious Twins tàjọ wà lórí ètò lẹ́ni, tẹ́ẹ̀ náà fẹ́ darapọ̀ mọ́ mi, ẹ̀yẹ́ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, máa rí. Tẹ bá ní ọjà kan tẹ̀ ń tà tẹ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo àyín san, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, máa rí, má sì dá yín lóhùn. Gbogbo nǹkan tẹ́ ẹ bá sì fẹ́ kí n ṣe, gbogbo ẹ̀ náà ni màá ṣe pátápátá. Ó tó wá di pé a máa sọ pé ire àtayọ̀ la fi pàdé àwọn ìjìrẹ́ yìí, wọ́n máa fi orin dágbére fún wa lórí ètò. Ó yá, ẹgbẹ́ ńlẹ̀.
Ó dáa, orin tí a fẹ́ kọ yìí máa jẹ́ láti ara album wa, ìyẹn Glorious Praise. You've done so much for me, I cannot tell it all.
Narekele mo. You've done so much for me, I cannot tell it all. Narekele mo. Chukwu na gị ọra rele when you heal, you heal completely. Narekele mo. Chukwu na biora rele when you heal, you heal completely. Narekele mo. Wọ̀ṣálá rẹ̀dà ò rẹ̀ndà sẹ́lẹ̀dùmarè.
Rẹ́ndà.
Arúgbó ọjọ́, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀ pa.
Rẹ́ndà, rẹ́ndà. Rẹ́ndà.
Wọ̀ṣálá rẹ̀ndà ò rẹ̀ndà. Narekele mo. Ẹ ó ìwà ayọ̀ sí Olúwa ẹ̀yin lẹ̀ o. Má fi ayọ̀ sí Olúwa Ọlọ́run o. Má wá tèmi torin síwájú rẹ̀, má dúpẹ́ fún. Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun.
Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun. Ó yá, yá, ah, ah, ah. Máa gbẹ́sẹ̀ sókè, máa yin Jésù lógo o. Òun ló bá mi ṣe, òun ló ṣẹ́gun fún mi o. Ó yá, ẹ̀ka hallelujah, ká yin Jésù ló. Ah. Ṣáà ní ṣe rí mi sí. Ẹ bá juwọ́ sáwọn ará ilé kẹ́ pé eré àtayọ̀ láti fi pàdé lọ́jọ́ mi.
Ire àtayọ̀ láti pàdé lọ́jọ́ mi.